Ṣe dáadáa, Ọ̀ṣun tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, Adeleke wọlé ìbò, Adeleke wọlé ìbò, ẹ̀rọ àríkẹ́ fi gbé bọ́nú. Tinubu ṣe dáadáa, Ọ̀ṣun tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, Adeleke wọlé ìbò, Adeleke wọlé ìbò, ẹ̀rọ àríkẹ́ fi gbé bọ́nú. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ ṣeun, èyí yàtọ̀ sí tàtijọ́. Owó ẹ̀rọ kan gbọ̀n wọ́n lè pè, bàrẹ́sì kan gbọ̀n wọ́n lè pè, ẹ̀rọ àríkẹ́ ń bugi jẹ́. Tinubu ṣe dáadáa, Ọ̀ṣun tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, Adeleke wọlé ìbò, Adeleke wọlé ìbò, ẹ̀rọ àríkẹ́ fi gbé bọ́nú. Oríládé orílóye, ẹni ọba nírun rẹ̀ lórí ni. Gbogbo àkàsùkọ́ ní fojú kẹfọ́.
Ó ti rí gan nu.
Gbogbo ọmọ ọba kọ́ ní dádé ọba.
Òdodo ọ̀rọ̀.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Eruku atátúndé.
Àjàó àró Awígbóńkó aṣọ lójú ọlọ́rọ̀.
Wọ́n fi sí wọn lójú jàre.
Mo kí gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú rí tìrìtìrìtìrìtì tọ́ ẹ̀sẹ̀ rí kọjá.
Wọ́n ń dọ̀ lóhùn.
Àṣé pẹ́pẹ́yẹ kan ń lérí lásán ni kò ní kọ.
Ọ̀dà báwọn.
Àṣeṣe ni balùwẹ̀ ń lérí lásán ni kò ní dodo.
Ṣáwó.
Ìtọ̀ wọn ń lérí lásán ni kò ní domi. Àṣé ariwo ọjà lásán ní kíkú òjò tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ dami agbádá nù.
Ó ti jẹ́ gan.
Àti dìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti lọ.
Àdì.
Démọ́lá Adélékè ló wọlé ẹ̀kejì.
Òótọ́ ni.
Mo kí bàbá oníjókòó oríire.
Ẹ̀hẹ́, bàbá.
One good term ó deserve another.
Òdodo.
Ìyẹn ni pé ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ọ́re. Èmi ń dúró de ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ ni.
Nso.
Bóyá wọn á mọ̀ọ́re àbí wọn ò ní mọ̀ pẹ́ dún.
Ṣé wọ́n wá mọ̀?
Èmi ṣe bí wọn ò fojú olóore gúngi ni.
Wọ́n sọ.
Elections come and go. Bọ́lá Oyèbánjí ló fìdí rẹmi. Ó ṣiṣẹ́ takuntakun, ọjà fitafita. Mo sọ lóṣù bíi díẹ̀ sẹ́yìn pé Bọ́lá Oyèbánjí is not bad.
Ṣé lóòótọ́?
But Adeleke deserve second term.
Àmọ́? Wàláì.
Bóyá Ẹdẹ ló dojúkọ o, àbáwọn ọmọ Ẹdẹ nìkan ní yàn án sípò.
Bọ́mọ ẹni bá dáa.
Àyẹn fún wèrè lọ́kọ̀.
Àní á sọ.
Bóyá kò ní roko sọ́dọ̀ ara tiẹ̀.
Yóò rò, yóò rò.
Bó ti wo ni là á ṣèmọ̀lẹ́ ẹni. Ìbá àwò kò fi tan ẹlẹ́dẹ̀jẹ sáàrè.
Ó lè fajá jẹ́.
Àsìkò ti Démọ́lá ló dé, ẹjọ́ ṣe kọ́kọ̀ tán tiẹ̀ kọ́ lọ.
Ẹjọ́ ṣe.
Mo ebi Bọ́lá Ahmed Tinubu ń ṣe tiẹ̀. If not for hypocrisy, kò sẹ́ni ó sọ̀rọ̀ ńgbà tí Tinubu yan Yorùbá sípò pàtàkì.
Ó sú wa o.
Fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn Tàfá Balógun, ọmọ Yorùbá jẹ́ Inspector General of Police, Controller General fún Custom, Director DSS, alága EFCC, ọ̀gá immigration àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin o. Ọmọ Yorùbá nù.
Kò yàtọ̀ sí ti Démọ́lá Adélékè. Ìwọ lè mú àjèjì wọnú yàrá rẹ ni.
Láíláí.
Ẹni ó lóyà sí ni làá fọ̀rọ̀ àṣírí hàn. Ìgbésí ayé Démọ́lá sì kí ọ̀ láàrin àwọn èèyàn rẹ̀.
Ó jẹ́ mi.
He touch every local government in Ọ̀ṣun State.
Gbogbo bẹ̀.
Àṣà àdúpẹ́ ṣá.
Adúpẹ́ o.
Ìfàwọ̀ ọ̀fà lọ bí ìgbín.
Ẹ̀yin o.
Àpọ̀n wa ò já sí pàbó.
Ọlọ́run.
Arù a sì mọ tá a fara sí.
Wàhálà wa ò já sán.
Ibi a fẹ́ gbin obì sí lóbi lálẹ́ wù ń bẹ̀.
Ká máa
Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣeun o.
Ẹ mójú rọjà, ẹ sì ra ń tọ́ da.
Wọ́n rí iná dáadáa.
Kí Démọ́lá Adélékè òfìsẹ́ ìlú sẹ̀sán oore. Ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni ó gbódò mì.
Kò sí rọ́ńbẹ́.
Kọ́ tẹ̀síwájú bí ó bá ṣe ìlú dé.
Wọ́n sọ.
Kọ́lọ́ ńgọ́jọ́ mọ tiwa náà ò soríire.
Bá mi.
Ẹ dákun, ẹ̀rọ àríkẹ́ ń kọjá re.
Ẹ̀gbọ́n ńkọ́, ìyá ńkọ́?
Ìyá tata gan rẹ lẹ́nu rẹ́sọ̀. Màmá aláìní tìjú tó torí àsáró tó gún ègbé.
Ọmọ sí o.
Akéta akéto bí ìgbà wọn katabọ̀dé wèrè. N ò ríru Ọlọ́run rí lọ́sùn o. Olórí burúkú sọ ara rẹ̀ dígbàkejì Olódùmarè. Ó gbógun ti ẹbí Adélékè nítorí àtẹnujẹ.
Ọlọ́run.
Kò mọ̀ pé bá a bá kórìíra ẹlẹ́jọ́ ẹni ṣe là á jẹ̀bi.
Ó ti jẹ̀bi.
Kò mọ̀ pé ọgbọ́n díẹ̀ agọ̀ díẹ̀ la fi lólé ayé.
Onírònú ni.
Pẹ́ni ọba gbọ́n tí ọ̀fàgọ̀ díẹ̀ kun yóò parẹ́ máyé lára ni o.
Sí ọ̀wá parẹ́ báyìí.
Alákọ̀rí oníráìsì sọnù, ìrẹsì díẹ̀, ìpè díẹ̀, ṣebí kọ́lọ̀ wọn mọ́fà ti jẹ wá síbi ọ̀há ni.
O. Bá mi.
Ìyá mi lè yóò bu èpè jólẹ̀ fún ni n ò ní tú ráìsì ọ̀hún lé e lórí.
Bá mi sọmọ ìyá.
Olórí burúkú ń pín abọ́ ráìsì kan náà ni ọ̀járáyé ó sinmi sí o.
Kíni?
Olówó ọdún kan tí ń sílẹ̀kùn fólè. How market àǹtí ẹ̀rọ àríkẹ́ ẹlẹ́nu jápẹ̀.
Ajé wa báyìí.
Mo ní sí ẹ̀rọ àríkẹ́ rẹ̀ sì ń jáde. Ṣé APC nìkan ni ọmọ bá ọ rajà àbó ti pa owó tó máa ná dọjọ́ ogbó?
Question mark.
Lóná, kí ló dé tó sọ̀rọ̀ rẹ̀ dígbàkejì Olódùmarè? Ta ló gbóyán fún ọ tó ní tọ́ bí òṣòro?
Fúnra rẹ̀ náà
Mo ebó ní Accord ti wọlé ni. Mo ebó ní wọn ò ní ríbò lọ́sùn. Sáwọn ará Èkìtì lọ́wọ́ á di èyí tó gbé Démọ́lá wọlé.
Jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ìwọ àbálàárù ẹ, ìwọ lásán èkejì ajá.
Ajá.
Ìwọ tó jẹyà ní wọ́ọ̀dù rẹ.
Adeleke lù ọ́ lálùbọ́lẹ̀ mọ́lé 124-11. Bọ́ ọ bá sẹ́ni ó ní tìjú ni, ó yẹ kó o ti kọjá Kútọ́nù Kí wọ́n mọ̀ pé kí ló ṣẹlẹ̀ kọ́ pọ̀ fẹ́ dé Tógò pé torí epo dójú tì á, ó dójú tì ràn rẹ.
Ìyá ò ní tìjú. Wọ́n bá dójú ẹ̀.
Oníwọ̀lógún ayé Accord, oníwọ̀ ní kọ́kọ́rọ́ tí ń tì tí ń sí ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kọ́kọ́rọ́ yàrá rẹ̀.
Olóòfin Munirudeen Aṣíwájú Oyèbánjí lọ́wọ́ ní kọ́kọ́rọ́ tí ò kó lọ́wọ́ Démọ́lá ń gbà kankan.
Fún. Wọ́n máa tan rẹ̀ jẹ.
Gbogbo ẹni ẹ fún ní ìrẹsì ló ti fi sára rin dín.
Àbí?
Èpè ọ̀ràn wọn, ewúrẹ́ wọn yíjú padà, ó fèpè fẹ́lẹ́pè.
Ń bó.
Wọ́n ní àwòdì jẹun èpè sanra lókè àwọn. Àjẹ́ pé bá a bá lé ní tá a bá ní ọ̀yà padà.
Wàláì.
Kàkà kó rí gidi mú bọ̀, ó tún jìyà mọ́ pọ̀nmọ́pọ́n méjì. Mo ti ń wí tipẹ́ pé bewúrẹ́ yín bá wọlé alágídí, ẹnu ọ̀nà ni ẹ ti padà lẹ́yìn rẹ̀ kí yàtọ̀ yóò jẹ wúrẹ́ kọ́mọ̀ bá a padà forí sọlẹ̀ sọ́run ẹni.
Ẹ̀tẹ́ ni ó mú bọ̀. Pé kí ló? Ẹ̀yin o. Yóò wá.
Ẹ̀ ló bàbá sẹ́nẹ́tọ̀ tó gbàgbé àná tí ń sáré kọjá kádàrá.
Bàbá àgbàyà. Oh.
Sẹ́ẹ̀ máa lọ Accord padà bọ́sọmọ tiyín sẹ́ẹ̀ sọ pé kí wọ́n máa gún wọn, kí wọ́n máa sá wọn.
Question mark. Àbí o.
Ọmọ ṣe o, ọmọ ṣe o.
Àbí?
Àgbàtà lọ́kàn ó ní ẹni tí òun bá bá ń lé ọ̀pàdé àgbà lọ́nà òní ọkọ̀ ọlọ́gbọ́n.
Ẹ bá lọ́gbọ́n. Ẹ̀yin o.
Bọ́ bá jẹ́ àgọ̀ lọ́ bá dàgbà ńkọ́?
Àbí?
Ṣebí ní téèyàn bá ní ni yóò fi tọrẹ. Gẹ́gẹ́ bí sẹ́nẹ́tọ̀ fún Ọ̀ṣun East Senatorial District nílé ìgbìmọ̀ asòfin àgbà Àbújá, kí láǹfààní tẹ́ ẹ ṣe fún wa? Kí láǹfààní orógbó yín gan?
Bàbá ẹ̀ dáhùn.
Apá kọ̀láwẹ́ ajẹ́ lẹ́nu ó korokoro bí ìjogbo.
Àbí? Kí ni ìwúlò wọn?
Ewé ẹ̀ ò ṣeé pọ́nkọ, igi ẹ̀ ò ṣeé dáná.
Àbí?
Òòṣà tí wọ́n tún fi ń bọ ó tún jó òòṣà líle.
Ó sú mi o.
Ṣé kìí ṣe pé ẹ tó ń múra láti padà sílé ìgbìmọ̀?
Ẹ dáhùn o.
Ṣé làákàyè tẹ́ fi ń sọ̀rọ̀ nílé ìgbìmọ̀ náà nìyí?
Irọ́ ni.
Àbí I support the motion náà lè bá lọ?
Ẹ bá bẹ́ẹ̀ lórí.
That means you are not representing us, you are just representing your family.
Wọ́n ń sùn bẹ́ẹ̀ ni. Wọ́n ń tòrò.
Anyways, gbogbo egun lẹ fi bá kádàrá jà. Démọ́lá Adélékè lọ padà wọlé.
Àbí?
Aláàtàn yóò ti ṣèkìdá egungun.
Bó lẹ́ ti ṣe?
Aláàtàn yóò sì sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù bí ẹsẹ̀gùn nine ẹ̀sọ́ fìlà ọ̀kan àbọ̀ nù.
Wọ́n sọnù. Àbí?
Nine nine ẹ̀rí nine fìlà ọ̀kan àbọ̀ ló sì ti sọnù yìí.
Ojú yín já. Ah.
Ojú èwo lẹ́fi wo Démọ́lá Adélékè lọ́la?
Wọ́n máa wò ó.
Ibi ẹ̀ fojú òpó sí ọ̀nà ọ̀bábẹ̀ wá.
Ẹ rí nǹkan.
Nbí tẹ́ ẹ ṣe bí igi máa wó sí kọ́ ni igi wó sí.
Òwò bẹ́ẹ̀ o.
Yọ́ dàbí kílẹ̀ ọ̀lànà kó gbé ọmọ ẹni.
Àlójú tì wọ́n.
Àbí báwo lẹ ṣe fèèlì nígbà tẹ́ ẹ gbọ́ result?
Yàsà.
Abẹ́rò pé yóò tètè yá kúrò lọ́kàn wa ni.
Uh-uh.
Ẹ mọ̀ pé bàbá ń sọ̀rọ̀ orí bíbẹ́ lójú ọmọdé, lọ́rùn lọ́rùn ni ọmọ wo ni pé kẹ́ ẹ mọ́ folúwa rẹ̀ bọ́rí.
Ajé ń Oh.
How are you jàre, à ń bọ̀. Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbánjí, ẹ̀kọ́ lèyí jẹ́ pákánleke fùrọ̀ǹdàn yìí ò lè dá nǹkan kan.
Wọ́n rí ìdè.
Tìpátìkú kò ṣòṣèlú àsìkò yìí mọ́.
Ó ti rí.
Bọ́ ọ bá rọ́wọ́ mi òrínú mi la fi ṣe.
Òdodo.
Ìpínlẹ̀ tó kù yọ̀kú ẹ̀kọ́ lára ìpínlẹ̀ Ọ̀ṣun pé ọmọ ajá ti kú níye tọ́wà, ejò ti wọ́ kúrò níbi tànà.
Ẹ lajú yín o. Ó ti- Wàláhì.
Ohun tó lóṣèlú ní lọ́kàn ní kọ́tẹ́ńdà, kì í ṣe tipátìkúùkù jàgùdà páálí.
Ó sú mi o.
Ìpínlẹ̀ Ọ̀ṣun àsìkò Arẹ́gbẹ́ṣọlá kọ́ lèyí jàre.
Rárá.
If you don't know, let me tell you, Arẹ́gbẹ́ṣọlá ti kú politically.
Bẹ́ẹ̀ bá mọ̀. Mọ̀. Ee.
Ọkàn ń ṣagídí ni.
Bàbá Kàbírù.
Níwọ̀n ìgbà tó ti kọjú ìjà sí Bọ́lá Ahmed Tinubu, Oyinlọ́lá ti parí sáà tiẹ̀ nínú politics o.
Ó dìgbà o. Uh-uh.
Omiṣore ti parí tiẹ̀. They will always be relevant, but they can never influence any election.
Wọ́n jẹ́ tán. Ẹ bá dojú. Ó mà ṣe o.
Ó ti bọ́, ó di láéláé pọ́ngbá, ó di kánrin.
Awó lọ.
Ǹjẹ́ ẹ mọ̀ tó ṣiṣẹ́ fún Démọ́lá Adélékè?
Nínú.
Sympathy ni àti antecedent. Démọ́lá gbìyànjú lọ́dún 4 àkọ́kọ́.
Ó ṣe dáadáa.
Bàbá oníjó deserve ẹlẹ́ẹ̀kejì.
Wàláhì, ó kájú ẹ̀.
Ṣé àṣeélẹ̀ làbọ̀ wá bá?
Bẹ́ẹ̀ni.
Àfọ̀tẹ́lẹ̀ níjọ́mọ̀ mi gbẹ̀nà.
Bẹ́ẹ̀ni jàre.
Ọ̀rọ̀ àsọtì ní jẹ́ kínní kan ná.
Èèyàn bá bá dé.
Ẹni ó bá ṣègbọ̀nsẹ̀ sọ́nà lálọ ni ó bá ìṣẹ̀ṣẹ̀ nígbà tí bá ń padà bọ̀.
Orí Ọlọ́run.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Balógun ọ̀rọ̀ rèé.
Reflection kéńkélé yìí lórí ìbò gómìnà tá a dì náà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 tí Démọ́lá Adélékè sì wọlé ẹ̀kejì.
Díẹ̀ náà ni. Àbí? Àbí?
Mo kí ẹbí Adélékè púpọ̀ pé kú oríire.
Ẹ kú oríire o.
I said it before election pé tí Démọ́lá bá wọlé padà, wọ́n congratulate ẹ̀ torí wípé ogun tó dojúkọ òun nìkan ọ̀pọ̀ yéye o, ọ̀pọ̀ yéye o.
Mo wí bẹ́ẹ̀. Wàláhì, ó sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀, Ọ̀pọ̀, ọ̀pọ̀.
Congratulations bàbá oníjó.
Àbí?
Òkú àjàyè bí ó bá rí bẹ́ẹ̀ kò ní dùn.
Kò ní dáa.
Bọ́lá Oyèbánjí can now tell us bóyá goalpost tí ò ní keeper lọ gbá bọ́ọ̀lù sí.
Ọbẹ̀ náà ti rẹ̀
Ìgbéraga ló gbé wọn sánlẹ̀. Yèyé dúpẹ́, òkú àjàyè o, abiamọ ní ọ.
Abiyamọ ni.
Ọ̀já tó fi ń pọ̀n wọ́n ò ní jábọ́ lágbára Ọlọ́run.
Àmín àṣẹ Èdùmàrè. Àṣẹ o.
Bàbá olówó Dèjì Adélékè, iwájú lójúgun ń gbé, iwájú lọ̀pá ẹ̀bì tí yín ọmọ lọ.
Àṣẹ o. Àṣẹ.
Adélékè David, Davido.
Davido.
Nàmáyòbé.
Ọmọ ológo ni.
Nàmáyòbé.
Ọmọ ológo.
Tó gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Gbogbo èrò bẹ̀.
Démọ́lá Adélékè lórí tó yàn fún wa.
Àbá rí nǹkan.
Ẹ̀gá gbárùkù tí ní kò lè ṣàṣeyege o.
Ẹ̀jẹ̀ á súnmọ́.
Bí dìbò ààrẹ bá dé, Bọ́lá Ahmed Tinubu ni gbogbo wa ń bá lọ.
Ee. Ọmọ wa nìyún.
Àkàndá ń ó kiri ọ̀rọ̀ mi bàkọ̀ná.
Ìbọn náà.
Ẹ mọ̀ mí, mo tún lè fayọ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko Tẹlifíṣàn, Awikonko Tẹlifíṣàn àtàwíkóńkó TV.
Èyí ò dájú. Tá ń gbọ́ báwọn. Ẹ ti ń gbọ́ o.
Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV.
Ẹ subscribe.
Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362.
Fún nọ́mbà. Ó dà báwọn.
Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́.
Àṣẹ, àṣẹ. Àṣẹ wà. Yóò rí bẹ́ẹ̀ o.
Àjùwà ṣe o.
Àṣẹ o.